Lọ́wọ́ mi. Èmi tí gbogbo ayé mọ̀ ní Ọba Bàrí Òrìṣàdáhùn, Àwòrò Olómùkẹ́ Agbọ́n tìlú Òmùkẹ́ Èkìtì, ọba àlà lóríṣà parapọ̀ gbogbo àgbáyé, ààrẹ ọba àlà worldwide. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè, ṣe rí, ó ṣe àwa náà láàánú láti rí fọ́nrán yẹn lórí ayélujára bí ajere, ṣùgbọ́n kò tún jẹ́ ìyàlẹ́nu nítorí pé orí mídíà tá a wà yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di babaláwo. Kò jẹ́ ká mọ babaláwo òtítọ́ mọ́, kò jẹ́ ká mọ oníṣègùn òtítọ́ mọ́, kò jẹ́ ká mọ onífá òtítọ́ mọ́, kò dẹ̀ jẹ́ ká mọ olórìṣà òtítọ́ mọ́. Ṣùgbọ́n olórìṣà òtítọ́ wà, babaláwo òtítọ́ wà, onímọ̀lẹ̀ òtítọ́ wà, gbogbo wọn wà lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kí ni ìdààmú wa? Ìdààmú wa ni wípé a ò kò síbi tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìṣẹ̀ṣe. Àwọn nǹkan yẹn láì máa bá àwọn baba ńlá wa sọ, àwọn bàbá wa, àwa.